إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم ما يعظكم به إن الله كان سميعا بصيرا. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول إن كنتم تؤمنون بالله واليوم الآخر ذلك خير وأحسن تأويلا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم ما يعظكم به إن الله كان سميعا بصيرا. صدق الله العظيم.
الحمد لله رب العالمين إله الأولين والآخرين والصلاة والسلام على خير خلق الله محمد مصطفى وعلى آله وصحابته أجمعين وعلى كل من دعا بدعوته واستنى بسنته واهتدى بهديه إلى يوم الدين. أما بعد. Ọpẹ́ ni fún Ọlọ́run.
Alhamdulillah.
A dúpẹ́ ní ẹ̀kan sí.
Alhamdulillah.
Àparí ọpẹ́ gbólóhùn
Alhamdulillahi Rabbil Alamin.
Fún oore àti àánú tọ́lọ́bà tó ṣe fún wa. Ọlọ́run má dáwọ́ sọ̀rọ̀ ní ara wa.
Allahumma amin.
Ìta tó fẹ́ sọ ní ìní ẹni tí ó sọ ẹni tí ó gbọ́ ọlọ́mọsẹ̀ gbájọ fún wa.
Amin.
Ọlọ́run bá ní fi sínú sàn ṣẹ́rí wa.
Amin ya Allah.
Ẹ̀rí ìjọ náà lábẹ̀rẹ̀ náà ìlọ náà nìyẹn.
Ọlọ́run.
Ó dàbí àná.
Àbí Allahu Akbar.
Tó Ọlọ́run ìta ti ṣe lẹ́sìn gbà ó.
Allahumma amin.
Ètò tó wá kù náà láwọn ọjọ́ tó kù yìí àti àwọn ọjọ́ àlùbáríkà tó tún súnmọ́ mẹ́wàá gbẹ̀yìn tó gbígbà tí Ànábì ń ròyìn Ramadan sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ó ní awwaluhu rahma. Awwaluhu Ó ní pín àkọ́kọ́ ń bẹ̀ ó kún fún kẹ́ Ọlọ́run àti báyẹn délẹ̀.
Awwaluhu rahma.
Ìrọ̀ Ọlọ́run ìkẹ́ rẹ̀ mọ́ yọ kó ń gbèsè ayé àgbà kan.
Allahumma amin.
Wàá sàlékún kẹrẹ fún wa.
Allahumma amin.
Ó ní wa awsatuhu maghfira.
Wa awsatuhu maghfira.
Ó láàrin gbùngbùn ó kún fún àforíjì. Inú ẹ̀ láwàá yìí, inú àsìkò àforíjì láwàá yìí.
Allahu akbar.
Wọ́n sàforí ẹ̀ṣẹ̀ wa jìn wá.
Allahumma amin.
Ìta àmàmà dánú ẹ̀ṣẹ̀ foríjì wá.
Allahumma amin.
Èyí tó ṣe yí pé ìnira ló mú wa dá foríjì wá.
Amin ya Allah.
Tó pé gbàgbéra ló ṣe wá tá a fi dá foríjì wá.
Amin.
Èyí tí wọ́n ti ẹ̀dá sí wa lọ́rùn tá a mọ̀gbà tí wọ́n dá foríjì wá.
Amin.
Wọ́n sàforí ẹ̀ṣẹ̀ wa jìn wá.
Amin.
Ó ní wa akhiru itqun minan nar.
Wa akhiruhu itqun minan nar.
Ó ní ìpín gbẹ̀yìn, ìyẹn ni tí àwẹ̀ bá jẹ́ 30, mẹ́wàá gbẹ̀yìn ó pín mẹ́wàá mẹ́wàá. Tí àwẹ̀ bá jẹ́ 29, ìpín gbẹ̀yìn mẹ́sàn-án ni ó jẹ́. Ó ní Ọlọ́run ọba àlekè ọlá máa fi bọ́kùn lọ́rùn ẹrú kúrò nínú iná dọ́mọ àlìjánà.
Allahu Akbar.
Ìrọ̀ Ọlọ́run, tápá bá wà ní ipò ọmọ àlìjánà tẹ́lẹ̀, mọ́ yọ wá kúrò nínú ẹ̀ o.
Amin.
Tábà wà nípò ọmọ iná báyìí, fi mẹ́wàá gbẹ̀yìn bọ́kùn lọ́rùn wa kúrò nínú ọmọ iná dọ́mọ àlìjánà.
Amin ya Allah. Amin.
Níbi tá a fọ̀rọ̀ náà ti sí ní àná, òun náà ni àgbọ́yé ìlànà ìṣèjọba gẹ́gẹ́ bí àwọn àfẹ́ẹ̀sìn ṣe rí. A sì tẹnu mọ́ ọ̀rọ̀ àfáwà àgbà ní Al-Imam Ibn Qayyim Al-Jawziyya rahimahullah.
Rahimahullah.
Àgàgà ìwé rẹ̀ tó pè ní At-Turuqul Hukumiyya fi Siyasati Ash-Shar'iyya.
الطرق الحكومية في السياسة الإسلام الشرعية.
Àwọn ọ̀nà ìṣèjọba Nínú ìlànà ìjọba ẹ̀sìn tó níbàtàn pẹ̀lú ṣẹ̀ríà Ọlọ́run àti sọ̀pọ̀lọpọ̀ lórí, tí ń sọ fún wa pé ìran ìṣèjọba méjì ló wà: ìjọba dáadáa, ìjọba déédéé tí ó lè gba ẹ̀tọ́ lọ́dọ̀ alábòsí fún ẹni àbòsí, tí ó sì dá sí gbogbo ètò ìgbésí ayé ọmọ ẹ̀dẹ́ ènìyàn ní ìlànà ìgbékalẹ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ la sì níjọba àbòsí tó dó lórí ìfẹ́ inú àwọn èèyàn kan tó gbé ìfẹ́ inú ní ń darí ẹ̀, ìròrí ọmọ ènìyàn ní ń darí ẹ̀. Àǹfààní tí àwọn tó fẹ́ ṣèjọba yẹn ó rí ńlọ́jẹ́ wọn lógún jùlọ. Wọn bìkítà kí náà ṣẹlẹ̀ sáràlú. Táà náà bá sì wo ìjọba ẹlẹ́ẹ̀kejì yìí, tá a bá sọ́ra, ìjọba wa fẹ́ jọ bẹ́ẹ̀. Nígbà tá a bá gbọ́ iye owó tí àwọn tí wọ́n ń ṣèjọba lé lórí ń gbà, tá a gbọ́ àwọn àjẹmọ́nú wọn, tá a tó gbọ́ àwọn nǹkan tí wọ́n ń béèrè láti fi lògbésí ayé ní mọ́tò ní nílé ní ọ̀pọ̀
Ah, ó pọ̀. Pọ̀. Allah.
tó pọ́wọ́ tẹ́lómi ń gbà inú àjá ń bẹ ní ìgbìmọ̀ asòfin gẹ́gẹ́ bí ìwádìí ojú tí olórí Amẹ́ríkà ń gbà lọ.
Allah akbar. Subhanallah.
Aráàlú sí àwọn aráàlú lárí báyìí. Àfẹ́ tí ọba máa ti ṣẹlẹ̀ lókù. Àti rí àwọn èèyàn nílùú Èkó wá ń bí tí wọ́n ń lọ sa nǹkan jẹ láàtàn
Ah.
látara ìnira
Allah akbar.
tẹ́lómi tó tí ìnira ti mú kí wá sí ibi nìkan bó sì wá káàkiri tẹ́rẹ̀ ẹlòmí báyìí, ẹlòmí ń bẹ báyìí, ìnira ti ń bá yí láyé, kò lè jẹun ẹ̀mẹ́ta lójúmọ́,
Bẹ́ẹ̀ni.
ó sì ń dààmú.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan náà wá ń gbádùn, mélòó ni wọ́n? Wọ́n nítorí pé àtẹ́fì máa mọ̀ pé ìjọba kìí sí ìjọba rẹ̀ ni pé àǹfààní ara tiwọn nìkan ní à ń wá.
Allah akbar.
Àwọn mùsùlùmí ṣáájú rí bẹ́ẹ̀, wọn ò ní àǹfààní kan tí wọ́n ń wá ju kí aráàlú soríire lọ. Torí díẹ̀ àtúfẹ́ tẹ̀síwájú lẹ́ni. Wọ́n ti sọ wáyé pé nínú àgbọ́yé ìjọba, nǹkan méjì làwọn tí a ń ṣèjọba gbọ́dọ̀ fi sọ́kàn. À ń wáyọ̀nù Ọlọ́run, àfẹ́ rí ìbínú lórí ìjọba tá à ń ṣe. Àbí Ọlọ́run, gbogbo ẹni tẹ́ wà ń bẹ̀, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ tara ìṣèjọba rí ìbínú Ọlọ́run.
Àmín ya Allah.
Àdúrà wa fún yín nìyẹn. Ẹ̀yin náà wá gbìyànjú níbi ọlọ́ba fún yín lágbára dé. Àmọ́ nínú wọn tẹ́ ń gbìyànjú o, àmọ́ nínú wọn tẹ́ ń gbìyànjú dáadáa, Ọlọ́run bá ní kíyín lẹ́yìn sí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Àmín.
A sì mọ́ nínú wọn tí ó gbìyànjú tó tún ní aráàlú lára, tó gbẹ́ bá tó wá fẹ́ ta lẹ́nu, a ní ẹ̀pá lẹ́wọ̀n mọ́ ipò tẹ́ kó mbẹ́ kì í sí láìláì ẹgbẹ́ ni ọdún àwọn tànádà, àwọn tìjẹ́tàdà. Ó yẹ ká kẹ́kọ̀ọ́. Ló sọ pé ńgbà tọ́lọ́run bá àlekẹ́ ọlá tó ń sọ̀tọ̀ àwọn alábòsí ní Suratu Ibrahim, a ó rí ahọ́n tí Ọlọ́run bá àlekẹ́ ọlá tó fi sọ̀rọ̀ wọn, tó pé àwa náà gbọ́dọ̀ gbìyànjú ká ṣọ́ra. Ẹ̀rí tá bá wò láti àyà 44, Ọlọ́run kọjú sí Ànábì pé wa anzir an-nasa yawma ya'tihimul 'adhab.
وأنذر الناس يوم يأتيهم العذاب.
Ọlọ́run rẹ̀ Ànábì Muhammad, ṣe kìlọ̀ fún àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn wípé ilé ayé tí wọ́n ń lò bárúbarú yìí, tí wọ́n ń fi ààbò sí lólé ayé yìí, ó wà nípò ìjọba ní, ó sípò ìjọba ní, tí ó tiẹ̀ kákú wípé ibi ló ń ṣe. Ọlọ́run Ànábì ṣe kìlọ̀ fún wa ní ọjọ́ tí ìyà ń bọ̀.
الله أكبر.
Ìyà ń bọ̀, kò sáṣegbé náà.
فيقول الذين ظلموا.
Ọlọ́gbà tí ìyà ìbá wá dé, àwọn tí a fi ààbò sí lólé ayé, ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbàlagbà ni, olówó ni, tálákà ni, olórí ni, ọmọlẹ́yìn ni, àfáà ni, jàmáà ni, wọ́n ní wọ́n wà máa sọ báyìí níwájú Ọlọ́run níjọ́ tí ẹ̀pà òbóró mọ́.
الله أكبر.
ربنا أخرنا إلى أجل قريب.
Rabbana, ìrọ̀lọ́ba wa o, ẹ̀rí, akhirna, dá wa padà sáyé.
الله أكبر.
Ila ajalin qarib, jẹ́ ká lọ ẹ̀mí wa lára sí.
قريب نجب دعوتك ونتبع الرسل.
Ní tá à ń fẹ́ lọ́dọ̀ rẹ Ọlọ́run ni pé jẹ́ mi wó gùn sí fúngbà díẹ̀ kó wá wù wá bá ṣẹṣẹ àmọ́gbá ìlú sí rí. Tá a bá yẹ tó bá ilé gbà á láàyè kí a padà sílé ayé, kó fún wa ní táìmù díẹ̀ sí i. Tá a bá wà láyé ní àsìkò tó wá fẹ́ kẹsàn àbòsí ìgbéró Ọlọ́run, má ti fi àbòsí mi jẹ́ báyìí, fún mi lásìkò díẹ̀ sí i.
نجب دعوتك ونتبع الرسل.
Ẹ̀rí gbó dàwátàkà, gbogbo tó bá ní àṣẹ látẹ̀lé. Bọ́ bá fẹ́ ká gbẹ̀gbọ́ lágbẹ̀gbọ́, bá fẹ́ ká máa sìn ẹ́ láti máa sìn ẹ́, báyìí ká ṣe bí n bá jọkọ bó fẹ́ kí n ṣe fún ìyàwó mi ní máa ṣe, n bá jẹ́ ìyàwó bẹ́ẹ̀ ní sọ fún ọkọ mi ní máa ṣe, tí n bá jẹ́ ọmọ tó yẹ kí n ṣe fún òbí mi ní máa máa ṣe. Gbogbo bọ́ bá ti fẹ́, bí n bá jẹ́ òbí, bí n bá jẹ́ olórí, bí n bá jẹ́ aládùúgbò.
الله أكبر.
Bákan náà á tẹ̀lé àwọn òjíṣẹ́, àní yapa wọn, gbogbo ní a bá wí pátá àṣẹ látẹ̀lé.
أولم تكونوا أقسمتم من قبل.
Àà, ṣé ilé àkọ́kọ́ tẹ́kọ̀ọ́ búra?
الله أكبر.
Ṣé ilé àkọ́kọ́ tẹ́kọ̀ọ́ búra? Ẹbẹ́ ti búra síwájú gbẹ́sẹ̀ rere.
ما لكم من زوال.
Kí ló wá kọlù yín tẹ́ ẹ̀dọ́ sí di búra?
الله أكبر.
Ẹ̀yin náà tẹ́ wà nípò àṣẹ lẹ́ni, àgẹ̀yìn tẹ́ wà ní second term nínú ẹ̀yin governors tó ṣe yí pé ìbúra àkọ́kọ́ ó ní bẹ́ẹ̀ ṣe búra, ìbúra ẹ̀kọ́ bẹ́ẹ̀ ṣe búra, ẹ̀wá wọn tẹ́ ẹ̀dà, kí ló mú yín kó ń bẹ́ẹ̀ ṣe ṣe tẹ́lẹ̀? Ẹ̀rí Ọlọ́run wá tẹ̀síwájú.
الله أكبر. وسكنتم في مساكن الذين ظلموا أنفسهم.
Ọlọ́láyè tẹ́ wà yìí, ipò tẹ́ wà lẹ́nì, ìrẹ́ gọ́fúnà, ipò tó wà lẹ́nì, deputy ńkọ́, president ńkọ́, chairman local government ńkọ́, minister ńkọ́,
الله أكبر.
honorable ńkọ́, commissioner ńkọ́, ẹ̀ẹ́dẹ́ ń bẹ ní ìgbìmọ̀ asòfin àpapọ̀ kékeré àti ní ńlá, ẹ̀ẹ́dẹ́ mi náà sọ̀rọ̀ assembly káàkiri state, ṣé báyìí tẹ́ wà yẹn akẹ́tì wà ń bẹ̀ lánàá, ṣé báwo sí náà wọ́n ṣe tí wọ́n fi sí bàbá lẹ́nìí?
وتبين لكم كيف فعلنا بهم.
Ẹ̀sìn máa bó la ṣe fún wọn, ẹ̀ máa tó jẹ́ àtúbọ̀tán wọn. Ṣé irú gbèsè ajẹ́ ń lò ó sówó yín náà? Ṣé bẹ́ẹ̀ padà sí ẹ bó ṣe ní fún ọsọdá fún yín náà, kẹ́yìn náà padà síbẹ̀?
وضربنا لكم الأمثال.
A sì fàpéjú ó sì lọ́lẹ̀ fún yín, apìtàn fún yín àwọn tó ti rí kọjá lọ, apìtàn fún yín Fíráúnà aṣọ kí ló gbẹ̀yìn ẹ̀, Kọ́rùn kí ló gbẹ̀yìn ẹ̀, Haman kí ló gbẹ̀yìn ẹ̀, Namurud kí ló gbẹ̀yìn ẹ̀, àwọn ìjọ Hud kí ló gbẹ̀yìn wọn, ìjọ Sọ́ọ̀lù kí ló gbẹ̀yìn wọn, ìjọ Nuhu kí ló gbẹ̀yìn wọn.
الله أكبر. الله أكبر. الله أكبر.
A sọ fún yín, a fi àpéjú sí lọ́lẹ̀ fún yín.
الله أكبر.
Ọ̀kọ̀dé makaru makaru.
وقد مكروا مكرهم.
Ṣé báwọn tí wọ́n kó ń pò lánàá, wọn gbogbo agbára ni wọ́n lò fáwọn oníkó nípò, gbogbo ète ni wọ́n dá fáwọn oníkó nípò.
وعند الله مكرهم.
Ọlọ́run gbogbo ète wọn wọ́ wá báyìí lọ́wọ́ àjọ ń dà àmú wọn kó mbẹ.
الله أكبر.
Tí wọ́n bẹ́ẹ̀ màlẹ́ ni.
Wọ́n sí ń bẹ́ o.
Náà.
وإن كان مكرهم لتزول منه الجبال.
Ọlọ́run ní ète wọn fẹ́ lè ti òkè wo nígbà tí wọ́n dètè náà, gbogbo agbára wọn tí wọ́n lò, wọ́n gbà pé ète táwọn ti dá yìí kò sété, àwọn máa lóko ẹ lọ ni àwọn Ọlọ́run bá mú wọn kó mbẹ.
الله أكبر.
Ẹ̀yin náà kó mbẹ o. Ẹ̀rí Ọlọ́run tó ń dá wa padà sítàn.
الله أكبر.
Ẹ̀rí torí díẹ̀ ló sì pé ìjọba àbòsí, ìjọba ìfẹ́ inú, ìjọba ìmọ̀tara ẹnìkan, alimasọ́lẹ̀ khassa, personal benefits, ẹ̀sìn mọ̀ ọ̀fẹ́ bẹ́ẹ̀.
إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم ما يعظكم به إن الله كان سميعا بصيرا. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم.
فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول إن كنتم تؤمنون بالله واليوم الآخر ذلك خير وأحسن تأويلا.
Ẹ̀rí wọ́n ní sayyidu qawmi khadimu, aṣíwájú ìjọ ni bòyí ìjọ. Ẹ wà ń bẹ̀ láti serve, ẹ wá serve ni, ẹ wá ṣiṣẹ́ ni, ẹ wá ṣiṣẹ́ ni, ẹrú ìlú ni yín. Ìjọ kan, ọ̀kan náà àfá Islam ó wọlé sí ọ̀dọ̀ Muawiya, olórí mùsùlùmí. Ó ní ayyuhal ajir, ayyuhal ajir, rí ọmọ ọ̀dọ̀. Àwọn tí wọ́n wà ní ààfin pẹ̀lú Muawiya, inú wa bí wọn, kí ló wí?
Allahu Akbar.
Olórí al-ajir, ó ní ẹni àgbàṣiṣẹ́, alágbèyà alágbàṣe.
Allahu Akbar.
Muawiya ní ẹfílẹ̀ ọmọ tó ń wí.
Allahu Akbar.
Ana ajiru umma.
Allahu Akbar. Ana ajirul umma.
Umma yìí alágbàṣe mo jẹ́ mbẹ̀. Ó kọ tọ́tọ́ sí mi ló fi pè mí ẹ̀. Kí a pè gọ́fìnà pé ìrẹ́ alágbàṣe, gọ́fìnà alágbàṣe. Ẹ tó bá wí ẹ̀ kí ní àtìbọ̀tẹ́?
Ah, ó dẹ̀ wọ́n.
Wọ́n wí fún Muawiya bẹ́ẹ̀, ó sì gbà kíá. Alágbàṣe nìyí. Àjíì bá ń gbé wá sílé, wá sílé, wá sílé. Ipò tẹ́ wà nù, ipò ẹ wá sílé ni ọ̀nà wa báyìí bàjẹ́ o. Mọ́ bọ̀ wá sí, kí ló gbọ́dọ̀ ṣe?
A tètè débẹ̀ ni. A lọ ṣe.
A ní bùkátà sí hospital ń bí báyìí o, kí ló kó ṣe?
A débẹ̀, a lọ ṣe.
Sùkú wa, a fẹ́ sùkú o, kí ló ṣe?
A dá wa lóhùn, a wá ṣe.
Bọ́ọ̀hó là ń fẹ́ o, kí ló ṣe?
A wá ṣe.
Títí wọ̀dá.
A débẹ̀, a lọ ṣe.
Àwọn ọmọ kan ọ̀daràn ni wọ́n ń ba àdúgbò yìí jẹ́.
Àti kíá ó ti débẹ̀.
Òjò tọ́rọ̀ ti ba nǹkan wa jẹ́.
Allahu Akbar. A lọ tún ṣe.
Ayyuhal ajir.
Allahu Akbar.
Bí ọ̀kan náà àwọn àfẹ́ẹ̀sẹ̀ ṣe wí fún Muawiya nù láàfin ẹ̀, ó sì gbà àjíìrù ní ẹ̀rí. Torí díẹ̀ lọ́n fi wá ń sọ wípé ẹ má gbàgbé pé ààyè tẹ́ wà yẹn kan ti wà ń bẹ̀ o síwájú. Ní tó mú ọkú ń bẹ àbòsí ni o. Tẹ́nà bá ṣàbòsí lọ́dọ̀ Yorùbá ni wọ́n ní pàṣán tá a fi nà yá lé ń bẹ ní àjà ìyàwó. Pàṣán ọ̀nbẹ ní àjà ìyàwó ń bẹ lọ́dọ̀ Ọlọ́run.
Tàfi nàyà lé Allahu Akbar.
Ọlọ́run mọ́nà yín pàṣán o.
Allahumma amin.
Torí díẹ̀ ọ̀kan náà àwọn afẹ́sìn afáwa Abu Hasan al-Mawardi rahimahullah, nínú afá tó sọ nípa òṣèlú ni, tí ààrẹ kan pè ní al-ahkam sultaniya wal-wilayatu diniyya.
Rahimahullah.
Al-ahkamu
as-sultaniyya wal-wilayatu diniyya.
Àwọn ìlànà ìṣèjọba àti ètò àkóso ẹ̀sìn ní Babul Awwal ní chapter 1 page 5. Ó ní albabul awwal fi aqdil imama. Ó ní chapter 1 rẹ̀ ni pé báwo là á ṣe ní olórí, bó là sọ pé lágbájá lolórí wa o, bó lèyàn ṣe di olórí ló fi ṣe chapter 1. Kí ló wá sọ síbẹ̀? Ó ní al-imamatu mawdu'atu li khilafa nubuwwa fi hirasati din wa siyasati dunya. Wọ́n tí mo fẹ́ lò bẹ́ẹ̀ náà. Ó ní ìmáàmà, ìjẹ́ olórí, inú ọkọ̀ tí ìlànà ìṣèjọba Islam máa ń lò nù, wọ́n máa lo ìmáàmà, wọ́n máa lo khilafa, wọ́n máa lo amir, ọ̀pọ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n máa lo sultan. Ó ní àwọn mustalahat, àwọn gbólóhùn terminology oríṣiríṣi tá ń lò fún àwọn tí wọ́n bá wà nípò àṣẹ, tí wọ́n wà nípò àdarí. Ó wá ní al-imamatu mawdu'atun li khilafati nubuwwa. Ó ní ẹ lọ mọ̀ yí pé ẹ̀yin mùsùlùmí tẹ́ ń bẹ nípò lénìí, ìwà nípò yí pé ẹ wá máa ṣèlú, ipò wípé ẹ̀ ń ṣe àrólé ànábì ni.
Ẹ̀rí mawdu'atun bi khilafati anubuwa, ẹ̀rọ lé ànábì ni ànábì ò sí ń bẹ̀ mọ́lé ní iṣẹ́ ànábì lẹ́ ń gbà sí. Ẹ̀rí ó wá ní kí ni iṣẹ́ ànábì, kí ni iṣẹ́ yín? Ó ní nǹkan méjì náà ni. Wọ́n tá ń pè ní ìjọba rere nínú àgbọ́yé ẹ̀sìn àwọn mùsùlùmí, àfáàwà Abu Hasan al-Mawardi rahimahullah ó fi sí abẹ́ agbọ́nrin méjì. Agbọ́nrin àkọ́kọ́ ó ní fi ìrásàtì dín, láti wá mójútó ẹ̀sìn, ìdáàbòbò ẹ̀sìn. Ìjọba aṣọ ẹ̀sìn ni, ẹ̀sìn afúnṣọ́ ni nínú ìjọba rere. Afẹ̀sìnsọ àti
Afẹ̀sìnsọ.
Wọ́n pé àmánà ni ẹ̀sìn àfisọ́wẹ̀
láti mójútó.
Láti mójútó. Ẹlẹ́ẹ̀kejì, wàsíyásàtì dúnìyà, kó sì wá darí ètò ìgbésí ayé ọmọ ẹ̀dẹ́nìyàn. Àkó àlámọ̀rí ọmọ ẹ̀dẹ́nìyàn lé ẹ lọ mójútó. Torí díẹ̀ pé ọba jẹ́ mùsùlùmí nílùú wa ilé ní ẹ̀sìn méjì iná ní òfin ìjọba orílẹ̀-èdè gbà láàyè, iná ni wọ́n fọwọ́ sí. Ìyẹn làásì máa fi hàn níjọba bá dé ipò àṣẹ gbẹ̀tẹ́ ń bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ti fi hàn. Wọ́n á bí ẹ léèrè ń bo lọ wà. Ìbẹ́nu wa á ní òun Christian lòun, ìlànà Christianity ni òun gbà sin Ọlọ́run bá òun, wọ́n á sì gbé Báíbù lé lọ́wọ́. Òun èmi yìí o, mùsùlùmí ni mí, ìlànà Islam wọ́n gbà sin Ọlọ́run bá mi, wọ́n á gbé Quran lé lọ́wọ́. Kò sí mẹ́ta. Àti ìrẹ́ nìkan tí wọ́n á búra fún lórílẹ̀‐èdè yìí tó wá pé ẹlẹ́ẹ̀kẹta ni. Méje náà ní bẹ́ẹ̀ nù òfin tí ìjọba recognize, òun náà láàsì fira wá hàn lé lórí. Ẹ̀jẹ̀ wá jẹ́ mùsùlùmí, níbo lẹ fẹ̀sìn sí? Ẹ̀jẹ̀ jẹ́ Christian, níbo lẹ fẹ̀sìn sí inú ìlànà ètò ìjọba yín? Ìgbòǹgbò àkọ́kọ́ lẹ́jọ́ sẹ́yìn. Wọ́n wá wá kọ̀mítì kàfẹ́sìn, gbogbo nǹkan yòókù ló ní ministry. Eré ṣíṣe ó ní ministry, àbí òní ni?
Ó ní à Ministry of Sports
Àṣà Àṣà ó ní ministry.
and Youth Development. Bẹ́ẹ̀ni. Allah Akbar.
Gbogbo bẹ́ẹ̀ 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 lọ. Àwọn ọmọdé, àwọn obìnrin, wọ́n ní kíni?
Wọ́n ní ministry, gidi ministry.
Ẹ̀sìn nìkan
Ah ah, Allah Akbar.
ìní òní láyẹn jẹ́, wọ́n sì lákọ̀ọ́kọ́ dákọ̀ mójútó nù. Tó pé ń gbà bá dá pẹ̀lú Ọlọ́run ládàálẹ̀ ayé Kó tó wá kan àmójútó ìlú, ètò ìlú wọn wá ní ẹlẹ́ẹ̀kejì.
Allah Akbar.
Nǹkan méjèèjì yẹn iná ni ẹ̀sìn wa ń fẹ́ ní ọ̀dọ̀ àwọn tí wọ́n bá ń jẹ́ olórí lórí ilẹ̀ ayé kí wọ́n ṣàmójútó. Bó ṣe rí nu lẹ́fìrí inú Suratul Hajj ní àyà 39 sáyà 40, àgàgbà tọ́lọ́wọ́ bá lè kí ọlá ń sọ ètò ìjọba Islam pé àwọn mùsùlùmí tí wọ́n bá wà ní àkóso kan, wọn ò ní gbà láàyè káwọn èèyàn tàǹbà ilé Ọlọ́run. Nígbà tó lọ́ba ń sọ̀rọ̀ ilé Ọlọ́run, inú àwọn ilé Ọlọ́run tọ́kọ́ tọ́ka sí ilé àwọn ilé ìjọsìn àwọn tí wọ́n kì í ṣe mùsùlùmí, àwọn Júù, àwọn Christian lọ́kọ́ tọ́ka sí, kó tọ́ka sí mọ́sálásí pé wọn gbọ́dọ̀ gbà láàyè pé kí wọ́n wò báńkì bẹ́ẹ̀.
الذين أخرجوا من ديارهم بغير حق إلا أن يقولوا ربنا الله ولولا دفع الله الناس بعضهم ببعض لهدمت صوامع وبيع وصلوات ومساجد يذكر فيها اسم الله كثيرا ولينصرن الله من ينصره إن الله لقوي عزيز.
Torí díẹ̀, àmójútó ẹ̀sìn ọ̀dọ̀ wọ gbogbo ìjọba tí ń bẹ́ ń ta yìí, kí á gbìyànjú bá a ṣe mójútó ètò ilé ayé kámútó rẹ̀ sí náà, kí á lè bá a ní ìjọba rere. Pẹ̀lú ògo Ọlọ́run, ibi tá a tó dúró sí rè, tọ́run bá sọ ájú ọ̀la lọ, á lè tẹ̀síwájú ibi tá a dúró sí.
شكوت إلى وكيعي.
حفظي، وأرشدني عن ترك المعاصي، وأخبرني بأن علم النور والنور الله لا يعطى العاص، لا يعطى العاص.